Yes, things are getting set now. Room 10 is occupied. Room 9 is occupied. I've got tenants into room 8. I've got tenants into room 7. Before the end of this month, tenants will come into all the rooms in this house. And then money will start flowing in. I will be making yanga to everybody. Then everybody will know me that I, Otolorin, is a very powerful man. A great man indeed. Yes, that is what I'm going to do. I remember, I've got an extra two tenants. The yellow baby, the small teacher, they have joined. Yes, money has started to come in. What can I do now? Yes, let me call those tenants and introduce the new two tenants into them so that they will know that we have gotten new tenants. Mama Ade! Mama Ade! Mama Ade!
Kí ló dé, Bàbá Adé? Kí ló ṣẹlẹ̀? Mo ń gbọ́ yín, kí ni ohun tó ṣẹlẹ̀?
Hey, you know what you do? Mama Ade, You will do me a favor.
Ẹ kí ni?
Call all the tenants in this house. Call them for me. I want to address them.
Ṣé ìgbà tó máa gbà wọ́n sílé tẹ́lẹ̀ ó pè mí sí ìdúró tó fi gbowó lọ́wọ́ wọn?
Don't vex.
Mi fẹ́ wàhálà, mi fẹ́ wàhálà.
Don't vex. Just call them for me. I want to address them.
Torí wàhálà tó máa ń fún mi ti pọ̀ jù.
Yes, so money will start coming from right, left, and center.
Baba landlord, me faru menene? Menene? Ki zo yanzu ne ki kira ni. Ki zo, ki zo, ki zo a nan. Muna nan. Menene?
Eléyìí ò kì í ṣe wàhálà o. This is not wahala. I am not causing you any wahala. I just want to see you. I want to tell you what is happening now, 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 now.
We say already, we don dey for this place, the one you want to talk now. So,
Gbé wàhálà wálé. Ó dẹ̀ ti rí báyìí.
Listen to me.
Bàbá landlord, ṣé mọ̀ pé mi ò gbọ́ Yorùbá Haúsá ni? Bàbá landlord sọ wípé àwọn àlejò tuntun àwọn kó wá sí ilé, kí gbogbo àwa tí àwa ti wà nílé tẹ́lẹ̀tẹ́lẹ̀ táwa ti pẹ́, kí àwa bọ́ síta, kí àwọn kó fi ojú wọn kí wọ́n fi hàn sí àwa ni wọ́n sọ o. Ọ̀gá landlord, every time you go say, everybody, everybody, come outside, go inside, wait for here. Menene faru?
I am the owner of my house.
Baba.
And I can do whatever I like in this house. You cannot come and dictate to me o about this house. Yes, there are rules and regulations. Yes. And apart from that, I want to introduce some new tenants to you. Yes, I've got a new tenant.
Shikenan.
And I,
Ni na ji mana. Ki kira ta ki zo ki gani na gani wannan.
Yeah, èmi ò tiẹ̀ gbọ́ gbogbo yẹn.
Bàbá landlord.
Yes, yes.
Ọ̀rọ̀ tẹ́ fẹ́ bá wa sọ yá ká pa àwọn tó kù jáde ká mọ ohun tó ṣẹlẹ̀.
Okay. I found you. Ìyá Adé, you will again call those two pretty girls.
Wàhálà tó fẹ́ mi pọ̀ jù torí ìgbà tó fẹ́ gbà wọ́n sílé, ó sọ fún mi o.
Come. The yellow girl, the yellow baby, and small teacher. Call them out. Abi, are you my husband? Ebe mi lọ kọ́ ẹ. Yellow baby, yellow baby. I hope you are enjoying this house. Ah, ah, small teacher. Thank you very much. These are the two new tenants. This one is Yellow Baby, and this is the small teacher. Yellow Baby, you will be in charge of house rent. You will be my caretaker from now on.
Oga landlord, serious?
Yes o.
Caretaker, don't worry. I will govern it well for you.
Thank you very much.
You won't have anything to complain. Don't worry. I will govern everything for you.
Thank you. Yes, I know because you are beautiful, you can do beautiful things.
And then listen to everybody. The small teacher will be in charge of NEPA bills. She will be collecting NEPA bills, NEPA money. Listen very well. NEPA money from you people. And then you can then transfer to me. Is that clear to you?
Oga landlord, you don't mean it.
Yes, that is what I'm going to do.
In charge of NEPA bill.
NEPA. All the bills from NEPA.
I will not disappoint you.
Thank you very, very much.
Just
I know you people cannot disappoint me. Hey, so that is that o. From now on, I want you all to know that you are only entitled to this space. You see that lines? That is where you will be spreading all your clothes and all sorts. But from here, this place belongs to the landlord and the landlady. Is that clear? So, this line here, you cannot pass it. When you want to do anything at the backyard, you come here. Don't come here.
Kuma muna duka a cikin wannan gida. Wannan waya ne kuna wannan riga.
Hey, this place for you. But this place.
Everybody, everybody for this house, you go take every, only this small place na you give us.
Yes, yes.
Ìyá Mọ́làdù, bàbá landlord, tẹ̀ ṣe ò dáa.
Bí mo ṣe fẹ́ ṣe nǹkan mi nìyẹn.
Bàbá landlord, kò dáa.
Bí mo ṣe fẹ́ ṣe nìyẹn.
Wàá ṣe é ṣe àárín nínú ilé yìí.
Ẹ tí kò bá dẹ̀ tẹ́ ẹ lọ́rùn, wàá kó ẹrù ẹ, wàá digbá, wàá dàgbọ̀n, wàá kẹ́rù ẹ kúrò nínú ilé mi. Sílẹ̀ kó máa lọ. If you are not interested, if it does not go well with you, you can pack and go to another house.
To Lagos State.
Yes, yes, it is my own. And you will enjoy me.
Yes, sir.
Even you will be receiving some commissions.
Yes. Oga landlord, thank you. Oga landlord, don't worry, I will not disappoint you.
Small teacher.
Don't worry.
Small teacher.
I'm governor over there. Collecting.
Àwọn ọmọdé yìí yáyì púpọ̀.
Àárí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Ṣé ti A fẹ́ rí ohun tẹ́ fẹ́ ṣe.
Ẹ mọ̀ ẹ fẹ́ ṣe nìyẹn.
Bàbá landlord.
Kuɗi ko? Kin ji ko?
Ẹ kí n jí kó náà ni, kí n jí kó náà ni. Ẹ máa lọ tí ọba tẹ́ ń lọ́rùn.
Bàbá Adé, ṣé inú ilé yìí fẹ́ gbèmí pẹ̀lú ẹ ṣá? Inú ilé yìí ò lè gbèmí pẹ̀lú ẹ.
Ó máa gbà wá.
Mo ti mọ̀ pé ìgbà tó o kì í rọ́mọ pupa sójú, ọmọ pupa ròdòròdò tó ti rí yẹn lójú ẹ ti wà bẹ̀. Òun ló ṣe kó gbogbo ilé ayé ẹ ló kó lé wọn lọ́wọ́.
Ìwọ ni.
Mo wà bí o ò lè sọ fún mi pé èmi ni kí n máa ṣe caretaker, èmi ni kí n máa gba owó NEPA bill, o ò lè sọ bẹ́ẹ̀. Ah, aláìda èèyàn ni ẹ. Inú ilé yìí ò dẹ̀ ní gbèmí pẹ̀lú ẹ.
Ṣé o rí iṣẹ́ tí mo máa gbé fún ọ?
Ohun tí mo fẹ́ fojú ẹ rí nínú ilé yìí. Ó dìgbà náà.
Ìwọ ò tí ì mọ iṣẹ́ tí mo fẹ́ gbé fún ẹ. Iṣẹ́ gidi ni màá gbé fún wọn, kò ń ṣe pé ká kàn máa gbowó lásán. Ìwọ máa máa jókòó gbowó ni. Yes, that is done. I am the owner of my house. Yes. Whoever is not pleased should go out. Then, and the whole compound will know that I am a very rich man. Bẹ́ẹ̀ ni mo sọ, màá máa ṣàkóbá yìí, màá tẹ̀lé, màá tẹ̀lé gìjà, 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 gìjà. Kò sí nǹkan tó fẹ́ ṣe fún mi. Gbogbo ẹni tí ò bá ti tẹ́ lọ́rùn kó máa lọ.